Agbẹnusọ igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, èèyàn Pásítọ̀ Láolú Àkàndé, òun náà mà ti ganu sí i, ó ti gbẹnu sí máìkì lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn ní orílẹ̀‐èdè nípa amáyégun gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyẹn àgbà olórin fújì ní Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate. Láolú Àkàndé tó jẹ́ agbẹnusọ Ọ̀ṣínbàjò tẹ́lẹ̀, òun náà ti sọ̀rọ̀ lórí ẹ̀ o, tó sì ti sọ èròǹgbà ẹ̀ nípa nǹkan tí Wàsíù Àyìndé ṣe àti ìgbésẹ̀ tíjọba àpapọ̀ Nàìjíríà tí wọ́n gbé lórí ẹ̀. Kì í ṣèròyìn mọ́ pé lọ́jọ́ 5 ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyẹn the 5th of August 2025, láriwo ńlá mà sọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí Alhaji Wàsíù Àyìndé tó fẹ́ gbéra kúrò ní ìlú Àbújá wá sí ìlú Èkó, tó sì fẹ́ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ ValueJet. Nígbà tó fẹ́ wọnú ọkọ̀ òfurufú náà, tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ValueJet tí wọ́n ń ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n wọnú aeroplane, inú wọn rí i pé Wàsíù Àyìndé gbé ike omi kan lọ́wọ́, tí wọ́n sì yarí pé kò lè gbé ike omi náà wọlé nítorí pé ọtí ló wà nú ẹ̀. Ọ̀rọ̀ ló máa di ìjà tí Wàsíù Àyìndé yarí pé dandan òun yóò gbé wọlé. Nígbà táwọn èèyàn náà sì fárígá pé láà, kò lè wọlé, inú Wàsíù Àyìndé lọ dúró síwájú aeroplane tó fẹ́ gbéra pé òun ní jẹ́ kán lọ àfi wọ́n bá gbé òun. Níṣẹ́ ni awakọ̀ obìnrin pilot tó wa ọkọ̀ òfurufú náà sì wojú wúṣẹ́ o, níṣẹ́ ló sáná sí aeroplane tó fẹ́ gba Wàsíù Àyìndé, tó sì jẹ́ pé bí kò bá ṣe pé bàbá náà sáré bẹ̀rẹ̀ orí ẹ̀ díẹ̀ ló kù tí aeroplane ò bá ṣe adé orí ọ̀kín dànù, tí ọ̀rọ̀ yìí tó sì fa ariwo débi pé wọ́n kọ́kọ́ fún òfin oṣù 6 de Wàsíù Àyìndé pé kò ní lè wọ ọkọ̀ òfurufú fóṣù 6. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí ni wọ́n padà dáríjì Alhaji Wàsíù Àyìndé nígbà tí mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, Festus Keyamo, tó kéde wípé àwọn ti fi yí òfin ìjìyà táwọn ṣe fún Wàsíù Àyìndé padà kúrò lóṣù 6 sí oṣù 1 tí òfin lè wọ ọkọ̀ òfurufú. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé àwọn ti sọ Wàsíù Àyìndé di aṣojú àjọ tó ń rí sí pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Federal Airport Authority of Nigeria, FAAN, tó sì ní oní òun àwàásù fáwọn èèyàn nípa ìwà pẹ̀lẹ́ àti ìwà jẹ́jẹ́ ní pápákọ̀ òfurufú. Ọ̀rọ̀ yìí tó ti ń jà rìnrìn táwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ntí ìjọba àpapọ̀ tó ń ṣe lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, òní Láolú Àkàndé tó jẹ́ agbẹnusọ Ọ̀ṣínbàjò nígbà tó fi jẹ́ igbákejì ààrẹ Nàìjíríà fọdún 8, ìlú náà má ṣàlàyé lórí ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò Sunrise Daily lórí tẹlifíṣàn Channels lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà ní ẹ̀ yìí. Pásítọ̀ Láolú Àkàndé ní ìgbésẹ̀ ìjọba àpapọ̀ náà ó jẹ́ kàyéfì, ó sì yà òun lẹ́nu gidigidi. Ó ní ìgbésẹ̀ tí kò mú ọgbọ́n àti ọpọlọ dání ni. Láolú Àkàndé ní lóòótọ́ ó lẹ́tọ̀ọ́, wọ́n sì lè padà fi Wàsíù Àyìndé ṣe aṣojú nítorí òkìkí ẹ̀, ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú bí ọ̀rọ̀ sì ṣe ń jà rìnrìn lọ́wọ́, tó sì jẹ́ pé ìwà burúkú ni Wàsíù Àyìndé wù, wọ́n ní kò yẹ ká kéde ẹ̀ ní kíákíá báyìí, tí ẹ̀yẹ kan jẹ́ kí atẹ́gùn fẹ́ sí kí ilẹ̀ ta sí díẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú bá ṣe tó fi ṣe aṣojú ní kíákíá yìí, wọ́n ní eléyìí àpẹẹrẹ burúkú ní ìjọba ló fi lélẹ̀, tí Láolú Àkàndé sì ní òun tako ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ nípasẹ̀ Festus Keyamo tó.